Ní ìbéèrè owó lọ́wọ́ Koko Zaria rí láyé. Ó pè mí síwájú ẹ̀ báyìí, àárín wọn níwájú ẹ̀ níbi tí gbogbo wọn kọ́fà téèyàn dẹ̀ làgbọ́n mi lórí ń bẹ̀. Allahu Akbar. Wàá jẹ́jọ́, wọ́n máa jẹ́jọ́ o. Ìwọ rí mi wẹ̀yìn, ó dẹ̀ ní kọ́ńsọ̀gù sátàrí fún mi, kọ́ńsọ̀gù sátàrí fún mi. Àtàrí mi ó bú gbẹ̀, wo dẹ̀ ṣe tán, wo tán bọ́ọ̀tà gbangba ká ń parọ́ fún Koko Zaria. Gàlíyù, Gàlíyù owó tó ń parọ́. Òkú òkè ń bára àyè rojọ́, Mohbad ò lè defend rẹ̀, kò bá sọ bọ́rọ̀ òun ṣe jẹ́ díẹ̀. Èyí tọ́lọ̀ ń fẹ́mi láǹfààní tí mò ń sọ yìí, nítorí pé mi ò kú ni o. Wọ́n fìyà jẹ mí o, wọ́n fìyà jẹ mí, kì í ṣeré o, orí mi ni o. Wọ́n bá fìyà jẹ mí gbé ọ̀pọ̀lọpọ̀ òṣèré lé òṣèfù.
Gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèré, kí ni ipa tí wọ́n ti kó lórí ọ̀rọ̀ yìí?
Wọ́n ṣì ń kópa lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n dúró. Ṣe àpékọ̀ tí president bá ti ṣe, gbogbo ẹgbẹ́ ló ń ṣe. Gbogbo ẹgbẹ́ TAMPAN pátápátá wọn fi mí lẹ̀ o. Àwọn ọgbọ́n náà tún níbi tó tún gbé mi lọ pé ẹ̀jẹ̀ bá ṣe special test fún. Táwọn ẹgbẹ́ TAMPAN tún gbé àwọn dókítà dìde, tó gbé dókítà dìde pé kán wá yẹ brain yẹn wò, kán wá yẹ̀ mí wò. Báwọn ò ní fẹ́ kí wọ́n á dẹ̀ ọ̀la tán àbí kí wọ́n tún dàgbà jù báyìí lọ, kí èèyàn á dẹni tẹ́ pé orí àwa ṣe kí báyìí.
Ẹ̀rọ màlúù, kí ló dé?
Ẹ sáré ṣe kọ́ọ̀lù.
Ẹ̀sọ́ lúwẹ̀ wa,
Ẹ̀jẹ̀ rọra.
ẹ̀sọ́ jí mi nínú.
Olúwẹ̀wà kọlúwo rẹ̀ sí ni. Àlọ́ òórùn wo lẹ́sùn yìí?
Ibi lèmi ti ń dírí màá lójú oorun. Kí n bá ọba Saudi Arabia, kí n bá ṣe mítìnì. Ipe mò ń bọ̀ ní Mọ́kà lọ́dún. Ẹ jẹ́ disturb mítìnì là ń jẹ.
Ẹ kú dédé ìwòyí o, ẹ̀yin èèyàn wa, ẹ sì kú àmójúbà iléeṣẹ́ tẹlifíṣàn Kí la rí gbọ́. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Ẹ káàbọ̀ sórí ètò Ẹnu Oníkàn, eléyìí tí a máa mú wá fún yín láti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu ẹni tí ojú ẹ̀ rí nǹkan kan. Bẹ́ẹ̀ ni kí wọ́n sọ ọ́, kí gbogbo àwọn àtẹnudẹ́nu àròsọ kó lè dákẹ́ ń bẹ́ẹ̀. Òun náà ni irú ẹ̀ náà láti mú wá fún yín báyìí lórí ìkànnì yìí. Ní àsìkò yìí, ọ̀dọ̀ àgbà òṣèré kan la wà. Gbòyìn náà lẹ gbọ́ fún ìfìrìn lẹ́jọ́ mẹ́ta yìí nípa ìjà kan tó ṣẹlẹ̀ ní apá ibìkan nípínlẹ̀ Èkó. Tẹ́ni tọ́rọ̀ sì ṣẹ̀ sí tí wọ́n ṣàlàyé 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 tó dà pàlàyé wọn á ẹ̀ la wá ní òkè, ẹ má wulẹ̀ dààmú, ẹ jẹ́ ká kúkú lọ sọ́dọ̀ wọn kí wọ́n sọ ẹ bọ́rọ̀ wọn bó bá ṣe jẹ́. Ta lẹni tí mò ń sọ̀rọ̀ nípa yìí? Àwọn náà ni àwọn olólùfẹ́ wọn fẹ́ràn láti máa pè wọ́n ní Bàbá Láwórì. Ẹ kú ọjọ́ mẹ́ta, Bàbá Láwórì.
Ara wọn.
Bó o ní ara ṣe ṣe báyìí?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Lẹ́yìn kíkí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lóòótọ́, ṣùgbọ́n ṣé mẹ́díkálì báwo ni?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ẹlẹ́dàá wa kò fi wá sílẹ̀, ó dúró tì wá. Ìwọ̀nba capacity ta ní a fi ń tọ́jú ara wa. Ọlọ́run dẹ̀ ń gbàkóso.
Ọlọ́run ṣeun. Kí ni orúkọ yín gangan?
Orúkọ mi náà yí padà ju Ọmọọba Adé Àdèlè tá a máa ń pè ní Déndé Láwórì. Èmi náà ni olórí ẹbí, àánú olórí ẹbí Àwórì, àánú Láwórì. Èmi ló ń jẹ́ orúkọ méjèèjì.
Ẹ ṣeun, lágbára lọ́wọ́ Olódùmarè, a máa kúkú rí yín pẹ́. Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ tó ẹ́ pọ̀rọ̀ yín sì wà ńlẹ̀ báyìí tá a sì ń sọ, wọ́n ń gbèlúlẹ̀, wọ́n ń sọ, wọ́n ń ròyìn, wọ́n rojọ́ rojọ́ ẹjọ́ òfò lójú. Ẹ̀yin lọ̀rọ̀ ṣẹlẹ̀ sí ní ọjọ́ 25 nínú oṣù kẹfà. Kí ni ó ṣẹlẹ̀? Níbo ni nǹkan ọ̀hún ti ṣẹlẹ̀?
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nǹkan tó máa ń fàdí ọpẹ́ mi ni pé gbogbo nǹkan láyé kí èèyàn máa dúpẹ́ fọ́lọ́run. Tí nǹkan bá ṣẹlẹ̀ sẹ́dá ní dáadáa, kó dúpẹ́ fọ́lọ́run. Tó bá ṣẹlẹ̀ sẹ́dá láburú, kó dúpẹ́ fọ́lọ́run. On the 25th of June, ọjọ́ Tuesday, ní Ìdìmúdè, mo wà ńbẹ̀, mo ń conduct stage lọ́wọ́ torí MC pọ̀ ńbẹ̀, olórin pọ̀ ńbẹ̀. Mo wá wò gẹ́gẹ́ bíi pé mo jẹ́ àgbà fún ọ̀pọ̀lọpọ̀ àwọn MC tó wà ńbẹ̀ ńjọ́ yẹn. Then ìlú mi ni, àwa ò tún gbọ́dọ̀ fa máìkì máyà ká máa kára kàkàkà mọ́ program tá à ń ṣe ńbẹ̀ ńjọ́ náà. Mo wá ń pe àwọn MC ní méjì méjì, kán perform, kán pé eléré wọlé, kán pé eléré wọlé. So tán bá pé eléré wọlé, tán bá pé eléré wọlé, Ibẹ̀ yẹn ò ní dàrú, kò ní síjà.
A tún lè tò.
A tún lè tò dáadáa. Nǹkan tí mò ń ṣe ń jọ yẹn nìyẹn. Ṣùgbọ́n mo wà lórí ọ̀rọ̀ yẹn, mo wà lórí ọ̀rọ̀ yẹn, mo ń ṣe lọ́wọ́ ni mo rí ẹnìkan tó rán tó wá sọ́dọ̀ mi. Wọ́n ń pè yín sà. So wọ́n ń pè yín sà. Mo ní ta ló ń pè mí? Wọ́n ní Koko Zaria. Ìgbà tí mi ò bẹ́ nìkan jà, tí mi ò ní kọ́nu kọ́họ̀ kan sí ẹnìkankan, mo respect call yẹn. Mo dẹ̀ gbé máìkì fún Kòyókòyó lórí stage. Ọ̀pọ̀lọpọ̀ presenter wọ́n wà níbẹ̀. Bí ṣe ń bọ́lẹ̀ lórí stage, mo kí àwọn kan, mo kúrò ńbẹ̀, mo tẹ̀lé ẹni tí wọ́n rán kó wá pè mí.
Ẹni tán rán yẹn ṣe mẹ́ni yẹn?
Ẹ ṣe mọ̀, mi ò rí rí, mi ò lè mórúkọ ẹ̀, ṣùgbọ́n ó wọ black top, one yellow guy ni. Ó dẹ̀ ó gẹrun bíi irun punk táwọn ìgbà àwọn boys wa máa ń gẹ̀. So ó dẹ̀ wá pè mí, mo dẹ̀ tẹ̀lé. Ìgbà tí wọ́n fi dọ́dọ̀ Koko Zaria, kí n tó débẹ̀ mo ti ń gbọ́ pé kò gbà fọ́gà wọn ni, wọ́n máa tó gbà fọ́gà wọn. Mo dẹ̀ kọjá.
Bẹ́yìn ṣe ń kọjá lẹ̀ ń gbọ́.
Mo ń gbọ́ ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ kọjá. Bí ṣe kọjá wọn báyìí, ẹnìkan tún ní ṣèbí Láwórì nìyẹn, ẹnìkan dá ló ń pè Láwórì ni. Ìgbàgbọ́ tèmi sọ́lọ́run ni pé ẹni yẹn ò rí mi rí, ó ṣẹ̀ṣẹ̀ rí mi for the first time ni. Mo dẹ̀ kọjú sí Koko Zaria. Koko Zaria challenge mi pé ṣé mi ò ráwọn bí báyìí ni?
Èmi náà ti fẹ́ béèrè tẹ́lẹ̀ pé ṣé ìmọ̀ kan wà lágbo tẹ́lẹ̀ ni.
Mi ò rí wọn, mi ò rí wọn. Tí n bá rí, màá kí. Èmi ò rí lágbo. Èmi dẹ̀kẹ̀rẹ̀, ẹ tó bá mọ̀ mí dáadáa, tí ó bá jẹ́ pé ojú agbo ni mo wà, máa kọjú mọ́ nǹkan tí mo lọ ṣe ni. Mi ò kí ń yà bàrà káàkiri, nítorí pé tẹ bá kí ẹni, tẹ bá kí ẹni, ó ṣeé ṣe kíyàn tó gbẹ̀tẹ̀ ń bẹ̀. Then program dẹ̀ wà tá à ń tẹ̀lé tán ní báyìí ni ká ẹ ṣe o, báyìí ni ká ẹ ṣe o. Òun náà ni mò ń tẹ̀lé. Ó dẹ̀ sọ̀rọ̀ yẹn, ó dẹ̀ sọ̀rọ̀ yẹn, mo ní ẹ má bínú. Tí n bá dórí stage nsìn, máa ṣe correction. Nǹkan tẹ́mi sọ nìyẹn. Ṣùgbọ́n lórí tébù wọn, ẹ mọ̀ pé ibi tí gbogbo union bá jókòó sí, ó lójú ẹni tó lè débẹ̀.
Ẹ dákun, níbi tí gbogbo union jókòó sí pé ó débẹ̀ bí báwo, ṣé pé bóyá kò sí strangers, kò sí àjèjì tó lè wà láàrin yẹn?
Kò possible. Kò possible kí union jókòó síbi kan báyìí, kí stranger kan wá wà láàrin wọn, kán jọ máa communicate papọ̀. Kò possible. Kò lè ṣẹlẹ̀. Àfi tó bá jẹ́ pé èèyàn wọn tàbí tó bá para wọn, wọ́n lè jọ jókòó sójú kan. Wọn ò tún níjọ máa mutí papọ̀. Torí àwọn máa ń pọ̀ débi pé ààyè ò lè gbà àlejò. Kódà àwọn ará wọn gan, wọn kì í ráyè jókòó lórí síìtì tó bá fún wọn. Àwọn kan jókòó, àwọn kan dúró ni. Several location tẹ́ bá ti pàdé union, wọ́n máa ń pọ̀ ju síìtì tó bá fún wọn lọ. So kò sáyé, kò sáǹfààní fún ará ìta mi láti jókòó sáré wọn, nítorí gbogbo àwọn tọ́jọ́ lọ náà, wọn ti ra ìjókòó síbẹ̀ tán. Wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀, ní àbí wọ́n dẹ̀ tó fi síwájú bá àbí wọ́n fẹ́ máa dájà, wọ́n fẹ́ máa dá síjà tí ó kàn yín. Wọ́n á dá wọn lóhùn. Mo ní èmi ò kì í jà, mi ò dẹ̀ kì í dá síjà, nítorí tẹ́ bá parí ìjà, níbo la fẹ́ fojú sí? Tí bá dórí stage, máa ṣe correction, ẹ má bínú. Ó dẹ̀ ṣọwọ́ báyìí. Bí ṣe ṣe fẹ́ kọjá, ìkan nínú àwọn ọmọ Koko Zaria gangan, ìkan nínú wọn, ó náwó mú gò níwájú Koko Zaria. Tébù wọn, tẹ́ mọ̀ pé tébù wọn gùn, àwọn tó wà mẹ́ẹ̀ pọ̀, ọtí wà lórí gbogbo tébù wọn, ó dẹ̀ náwó mú. Ìgbà tí mo yí padà yẹn, mo rí bó ṣe náwó mú ìgò níwájú Koko Zaria báyìí. Mi ò lè ro kàn sí pé bóyá èmi ni wọ́n fẹ́ fi ìgò gbá lórí. Èmi ní kí n gbà bí ṣe gba ẹ̀yìn ẹ̀ kọjá, àpẹ tó náà gà báyìí, ẹ̀yìn ẹ̀ ni ẹ máa gbà kọjá. Bí ṣe gba ẹ̀yìn ẹ̀ kọjá, mo kàn gbọ́ ìgò lórí mi lẹ́ẹ̀kan náà ni. Gbà tí mo gbọ́ yẹn, ṣe rí níjọ́ tó ti bí mi láyé mi, mi ì mọ̀ gbà tí mo wà kékeré o. Ṣùgbọ́n ní tí mo ti bàlágà, tí mo mọ̀ pé Ibi ẹnu ló máa ń fi òkèlè ẹ̀bà sí. Mi ì bá yàn jà kó gbá mi lẹ́sẹ̀ lórí rí. Kò ṣẹlẹ̀ rí. Mi ì jà, èèyàn ò bá mi jà rí. Mi ì bá yàn jà, a lè sọ̀rọ̀ síra wa. Ẹ ò ṣe báyìí, ó ṣe báyìí, ó ti tó. Mo ń lọ nìyẹn. Parí ọjọ́ kejì mi náà kọ́kọ́ máa ta sí. Òwò kì í gbọ́ràn, jẹ́ lọ ṣe correction, òun náà ta sí mi, ó ti tán nìyẹn. Bí ìgò yẹn ṣe hit orí mi, ó dàbí pé tí bá explain ẹ̀, ó dàbí pé gbogbo ayé dúdú ni. Gbogbo ayé dúdú pátá. Gbogbo iná tọ̀tàn mi ò rí ná. Everything block. Gbogbo ẹ̀ dúdú. Etí mi ó di. Mi ò gbọ́ anything, mi ò gbọ́ nǹkan kan tí èèyàn lè sọ pé wọ́n pe lágbá, mi ì gbọ́ nǹkan kan mọ́. Àwọn kan wà níbẹ̀ tí wọ́n padà ń sọ fún mi pé wọ́n ní nǹkan tí mò ń pariwo lẹ́nu mi ni pé, ah, ìyàwó mi wà lágbẹ́, bá ń pe ìyàwó mi o, ìyàwó mi wà lágbẹ́, bá ń pe ìyàwó mi o. Koko Zaria sọ pé nǹkan tó ṣẹlẹ̀ kì í ṣọ̀rọ̀ obìnrin. Wọ́n mú mi lọ. Bí ẹsẹ̀ ni wọ́n fi mú mi lọ ní o, bí wọ́n gbé mi ní o, bí wọ́n fly mi ní o, mi ì mọ̀ anything. Mo ṣáà rí i pé ìgbà tí mo fẹ́ lajú, hospital mo ti lajú. Mo lajú lọ hospital. Nígbà tó ń stitch orí mi ni mo ṣẹ̀ṣẹ̀ ń rí pé nǹkan kan ń ṣe mí, tí mo ṣẹ̀ṣẹ̀ ń lè feel body mi fúnra mi. Mo wá lajú, ìgbà tí máa rí àwọn tó wà ní hospital, mo rí Koko Zaria àtàwọn team. Kò sí anybody tó fara jẹ́ pé bóyá ìyàwó mi o, bóyá ẹ̀gbọ́n ìyàwó mi tó tẹ̀lé wa lọ o, bóyá ìkan náà àwọn àbúrò mi tó wà nídìí mu, bóyá ìkan náà àwọn ẹ̀gbọ́n mi tó wà nídìí mu. Kò sí anybody tó jẹ́ pé ó jẹ́ èèyàn tèmi. Àwọn ẹni tó tí mo lè pè léèyàn mi tó wà ń bẹ̀, Koko Zaria nìkan ni. Koko Zaria àti àwọn ẹgbẹ́ wọn á tó 10, àwọn ló wà ń bẹ̀. Mo wá dákẹ́ pé, ah, Koko Zaria ló ránṣẹ́ wá pè mí tó fi fọ́ mi lórí. Ọkọ mi wá sọ fún mi pé dákẹ́, má sọ̀rọ̀. Gbà tó ní kí dákẹ́ yẹn, ara mi wá ṣe bí pé nǹkan kan ṣe mí, mi wá ní okun mọ́ láti lè fi sọ̀rọ̀. Mo wá ń wò. Gbà tó ṣe treat mi tán, Koko Zaria, mò ń tẹ̀lé wọn. Ẹ mọ̀ pé ẹni tí ò bá get ara ẹ̀ tó bá mú dání, mo kọ, ẹ mọ̀ pé tẹ bá so okùn mágùtàn lọ́rùn sí, tí ẹ bá ń pa, á kàn máa tẹ̀lé yín lọ gọ̀ọ̀gọ̀ báyìí, bí ṣe ń tẹ̀lé wọn lọ ni. Ṣùgbọ́n mò ń gbọ́rọ̀ àti wá sọ̀rọ̀ síta mi ò lè ṣe. Ìgbà tí mo rí pé wọ́n mú mi padà, wọ́n mú mi dójú agbo padà. Ìgbà tí wọ́n mú mi dójú agbo, mo jókòó, bí ṣe jókòó yìí, Koko Zaria wà lọ́ọ̀kan báyìí. Ó ń jó, mo jókòó, mo báyìí. Ó ń sọ fún mi pé, kí ló ń ṣe mí kí n má dọ́ọ̀lù ara mi, kí n máa jó. Èmi dẹ̀ ń wò báyìí. Ìgbà tó yá, ìyàwó mi, òun wá mi kiri. Òun sọ fún mi pé òun gbọ́ pé wọ́n sọ wípé wọ́n ṣe kinní yẹn fún Láwórì. Òun wá dìde wá pé kí ló ṣe fún Láwórì. Ó wá ń wá mi bọ̀ lórí stage. Wọ́n wá rí ìyàwó mi, wọ́n wá pè. Ìgbà tó débẹ̀, èmi jókòó báyìí, mò ń wò báyìí. Ó wá wojú mi. Ó ní, kí ló dé tẹ̀ ń wò mí báyìí? Mi ì dáhùn. Kí ló dé tẹ̀ ń wò mí báyìí? Mi ì dáhùn. Ìgbà tó yá, ó wá wojú mi, ó ní, kí ló dé tójú yín pọ́n báyìí? Ojú yín pọ́n gan. Kí ló ṣe ojú yín tó fi pọ́n tó báyìí? Mi ì sọ̀rọ̀.
Ṣé ìyàwó yín ló ń béèrè?
Ìyàwó mi ló ń béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ mi. Ìgbà tí Koko Zaria wá pè é pé kó máa dúpẹ́ fọlọ́run, pé bí Láwórì ṣe wà, wọ́n ti fọ́gùn wọn lórí o. Òun ló ń gbé lọ sí hospital. Òun ló ń sanwó hospital. Ìyá wa ní ọkọ òun, ó wá súnmọ́ mi, ó wá ṣí fìlà orí mi, ó wá rí pé wọ́n ti stitch orí mi. Ẹ̀rù wá bà á. Ẹ̀rù wá bà á pé, ah, ọkọ mi, ọkọ mi ń ṣe tí ìyá lè jẹ. Ó wá kọjú sí Koko Zaria. Ṣé mo pé obìnrin máa máa ké, obìnrin kíní ẹ̀ ti mú. Ó wá sọ fún Koko Zaria pé ẹ̀yin dẹ̀ wà ń bí. Wọ́n dẹ̀ làgò mọ́ Láwórì lórí lójú yín. Kí lẹ wá ṣe fẹ́ni tó làgò mọ́ Láwórì lórí? Àwọn ẹbí ẹ wà ń bí o, ẹ jẹ́ kí n lọ pa àwọn ẹbí ẹ wá. Koko Zaria ò jẹ́ kó lọ, ó fà á padà. Ìyá mi tún wá súnmọ́ mi pé ta lẹni tó làgò mọ́ yín lórí? Ẹni tó làgò mọ́ mi lórí ó wà lójú agbo ń bẹ̀. Nígbà tí mo padà wá jókòó, mo wá ń wò, mo fẹ́ sọ̀rọ̀, ẹnu mi yẹn ò lè, mi mọ nǹkan tọ́lọ́run fi ṣe fún mi. Mo wá rí pé mo gbọ́wọ́, mo wá nawọ́ báyìí.
Ìyá mi wá wo ẹni tí mo náwó sí yẹn, ó wá fẹ́ lọ pé a ní kẹ́kẹ́ kí lọ́ọ́ pa àwọn ẹbí ẹ̀ wá. Koko Zaria bá fà á padà. Ìgbà tó fà á padà, ó wá ní kí ló ń ṣe ìgbélé fún tóun bá sí ń bí, tóun sáré rí ọkọ ẹ̀, tóun èèyàn tóun ní àwọn kan lè ṣe lójú òun. Ibi táwọn yẹn ti ń ké, ó fòdì ọwọ́ báyìí, ó ń ké. Koko Zaria wá náwó fún, ó náwó fún ni àwọn tó ń ṣẹ́wó yẹn ló ń bọ́ ọmọ yẹn ṣàtórí ara ń ta ọmọ yẹn pé ah, ẹnìyẹn dẹ̀ làgò mọ́ Láwórì lórí lójú yóò dẹ̀ lọ. So bọ́rọ̀ yẹn ṣe jẹ́ bí mi ṣe rí pé òtútù á mú mi, ara mi fẹ́ máa gbóná. Gbogbo ìta sọ ètò wọn ni ẹni tó bá lóun rí mi ní 1:30 lágbo yẹn.
Tó wá ọ̀sán.
Tó one ní òru ni.
Òru.
Nítorí night party ni. So ẹni tó bá lóun wá rí mi ní 1:30, kó nítọ̀hún kó jáde kó wá sọ kí gbogbo àwọn tó wà lórí stage tó bá láwọn rí mi ní 1:30 lágbo yẹn, Sàbákà wà ń bẹ̀, Màláìkà wà ń bẹ̀, Mìrìndà wà ń bẹ̀, Kòyókòyó wà ń bẹ̀, MC Bọ́gà wà ń bẹ̀, MC kìíní kan, gbogbo MC gbogbo èèyàn níbi tí Koko Zaria dẹ̀ jókòó sí, wọ́n barricade ẹ̀ ní. First barricade tó wà ń bẹ̀, orí stage àwọn olórin ni, tí gbogbo àwọn cameramen tí wọ́n set sórí stage, gbogbo àwọn pressmen wọ́n set camera báyìí sórí stage, gbogbo affairs tó ń lọ lórí stage, gbogbo àwọn cameramen yẹn tí wọ́n bá pé gbogbo wọn, they will release all the video tí wọ́n record lọ́jọ́ yẹn, wọ́n á release gbogbo ẹ̀. Tí ó bá yẹ pé ẹni tó ń parọ́ nínú wa, ọ̀rọ̀ yẹn á jáde pé ah, ìjà kankan ò ṣẹlẹ̀ lórí stage, kò sí anybody tó attack mi lórí stage, kò sí anybody tó wá bá mi pé kí ló tẹ̀ ń ṣe báyìí. I give from T1, from T1, àwọn olórin tí ń kọrin 10 minutes tẹ́lẹ̀, ìgbà tó dórí T1 tó jọmọ ìlú, kódà ìgbà tó jọmọ ìlú wọn ò fẹ́ ká pè é, wọn á ní ọmọ ìlú ni, ẹ jẹ́ kó kọrin. T1 lo, mo ní 30 minutes ni wọ́n lò. Ìgbà tí T1 ń kọrin, wọ́n náwó fún, wọ́n náwó fún. Ìgbà tí táìmù yẹn pé T1 lo 35 minutes, Sàbákà ò tí ì kọrin, Mìrìndà ò tí ì kọrin, Màláìkà dẹ̀ jókòó sórí stage, ó ń wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So kò síjà kankan lórí stage. Tá a bá sọ pé ẹ jẹ́ ká ṣe sample kan mà, ká gbà pé union jókòó síbi kan, stranger kankan lè wọ́n láàrin kó bá wọn jókòó, ẹ jẹ́ ká ṣe yẹn lé ní. Ká wá sọ pé wọn ò mọ̀ mí rí, èmi kì í ṣe Láwórì ni ẹni tó lágùn wọn lórí, kí stranger kan kó máa bọ̀ látòrí stage, kò mú gò lórí stage, ó wá wá síwájú union bí tó jókòó sí báyìí, tí union jókòó sí, ẹni wá náwó mú gò wájú wọn, ó wá là mọ́yàn lórí níwájú wọn gẹ́gẹ́, wọn wá mẹ́niyẹn sílẹ̀. Ṣó lè ṣẹlẹ̀ mọ́? Ẹtún mú ẹ̀ dání kọ́ lọ wo gbogbo fídíò wọn, tó bá rí ibi tí ìjà ti ṣẹlẹ̀, kọ́ mọ̀ pé onírọ́ ni mí, ní parọ́ fún yàn.
Ìyẹn pé lórí stage.
Bẹ́ẹ̀ ni, ní àgbo yẹn gẹ́gẹ́, kò síbi tí ìjà ti ṣẹlẹ̀. So ìyẹn ni. Now ẹ̀pọ́n ṣe barricade stage yẹn, second barricade ní the end, second barricade lẹ́gbẹ̀ẹ́ báyìí làwọn Koko Zaria jókòó sí, ẹ̀gbẹ́ báyìí làwọn olú ọmọ káfàtà àti DPO Dimu ni wọ́n jókòó sí, pẹ̀lú gbogbo àwọn tí olú ọmọ káfàtà kó wá, ibì kan lọ́ jókòó sí, àwọn Koko Zaria jókòó báyìí. Now káwá gbà pé onírọ́ lèmi, mò ń parọ́ lórí stage yẹn, káwá sọ pé ẹnìkan mú gò, ó wà lámọ́ mi níwájú stage gangan gbà, kó yẹ pé gbogbo àwọn kámẹ́rà yẹn ò tiẹ̀ wá rí record. Now ibi tí Koko Zaria jókòó sí lọ́hùn yẹn tó very far to stage, now òun nìkan ṣoṣo ló lè rí mi láti ibi tó jókòó sí, tó lè rí ẹni tó làgbọ́n mi lórí níwájú stage. Gbogbo àwọn èèyàn tó jókòó before the stage, tó jókòó ká tó débi stage, gbogbo àwọn big big men tó wà ń bẹ̀, no one of them, none of them torí pé Láwórì náà làgbọ́n lórí. Koko Zaria tó wá jókòó sí ẹ̀gbẹ́ lẹ́yìn nìkan ṣoṣo ló lajú lórí pé ah, Láwórì náà làgbọ́n lórí, ló wá ń bọ̀, ló wá rescue mi, ó dẹ̀ rescue mi ń bẹ̀. Kò sí anybody tó lè tẹ̀lé wípé ah ah, Láwórì lélẹ̀. Wọ́n dẹ̀ wá fi hanky sí mi lórí, wọ́n dẹ̀ wá mú mi, wọ́n mú mi lọ sí hospital. Mọ̀ ẹ́ sọ, kò sí anybody ní gbogbo agbo tó rí incident yẹn. Ṣé ó lè rí bẹ́ẹ̀ mọ́?
Àwọn ọmọ ìgboro ń gbọ́, àwọn èèyàn wálé ń gbọ́ wọn.
Tó bá lè rí bẹ́ẹ̀, ẹ̀yin náà ẹ máa wò bí ṣe ń ṣe.
Digest ẹ̀.
Tó bá yí pé ó lè rí bẹ́ẹ̀, ẹ máa rò ó lọ́kàn yín pé ṣé ẹnìkan ṣoṣo kọ́ ló wà níbẹ̀ o. Big big people tó pè síbẹ̀, ó wà rẹpẹtẹ. Before ibi tí Koko Zaria jókòó sí, ọwọ́ ẹ̀yìn báyìí lọ, second barricade ni ló wà báyìí. First barricade, ọ̀dọ̀ àwọn olórin ni. Wọ́n dẹ̀ ní àyè jókòó ibẹ̀ ní gbogbo àwọn crew tó pè pátápátá, àwọn president tó pè, ibẹ̀ náà set cameras, táwọn èèyàn dẹ̀ jókòó lọ pátápátá síbẹ̀. Tí Màláìka wà lórí stage, gbogbo wọn lórí stage, kọ́ pé anybody náà tó wà lórí stage pé ǹjẹ́ wọ́n mọ, wọ́n ti rí èèyàn tó lágùn mọ́ Láwórì lórí. Àárín wọn bẹ̀ ló mú mi sí. Àárín bọ́n ṣe mú mi sáàrin wọn bẹ̀ tó lágùn mọ́ mi lórí, àárín wọn bẹ̀ náà ló ti gbé mi. Tọ́ ní Koko Zaria sọ pé èèyàn mi ni, ẹ má ṣe báyìí fún àwọn èèyàn mi ni. Inú mi dà, yes, inú mi dà dùn pé gbogbo àwọn èèyàn tó ń support wọn, tí wọ́n ṣe fídíò, ẹ lọ gbọ́rọ̀ ẹnu gbogbo wọn. Ẹ tó bá ń parọ́ nù wọn, ẹ ti rí, ẹ ti gbọ́. Nígbà tí mo sọ gbogbo ọ̀rọ̀ mi tán, kó tó di pọ́bẹ̀ sí ní release fídíò, mo sọ gbogbo ọ̀rọ̀ ẹnu mi. Gbà tó wọ́n release fídíò, wọ́n wá rí sample pé á Láwórì sọ báyìí, wo nǹkan tí Láwórì sọ, Láwórì sọ báyìí, wo nǹkan tí Láwórì sọ, Láwórì sọ báyìí, wo nǹkan tí Láwórì sọ. Ẹ jọ, nínú ọ̀rọ̀ táwọn sọ, ẹ jẹ́ kí kámẹ́rà release yìí tó lè wà in support of their words. Ọ̀rọ̀ tó sọ wípé à nǹkan báyìí ṣẹlẹ̀ ń bẹ̀, ọjà ń bẹ̀, ẹ jẹ́ kí kámẹ́rà gbé jáde. We have a lot of camera ń bẹ̀ tí ò sí tẹnìkan. Mi ò dẹ̀ mẹ́ anybody wọn rí, àwọn èèyàn ló mẹ̀mí rí ń bẹ̀. So bọ́rọ̀ tèmi ṣe jẹ́ nìyẹn.
Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ pé ẹ lajú ní hospital, ẹ sọ wípé nígbà tẹ́ ẹ wojú gbogbo wọn báyìí, àwọn tó jẹ́ tìyín náà lẹ rí ń bẹ̀.
Àwọn tó jẹ́ tèmi kan, àwọn tó jẹ́ ti Koko Zaria, àwọn union wọn tó jọ ń ṣe union, àwọn náà ló mọ hospital tó mú mi lọ. Mi ì mójú gbogbo wọn, mo mójú Koko Zaria.
Ẹ nínú ibi tí ẹ lọ, event ẹ lọ yẹn, ó máa ń ní bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀, bóyá tí ẹ pé tí ẹ bá dàbọ̀ kan gẹ́gẹ́ bí MC, ó máa ní àwọn kan tó máa put èèyàn through pé ok, ìwé rèé o, àwọn eléyìí rèé o, àwọn tiwa rèé o, àwọn tọ̀hún rèé o, tó yẹ kéèyàn tiẹ̀ sàlẹ́sà lójú agbo. Ṣé ìyẹn wáyé ní kétò tó bẹ̀rẹ̀, àbí ó má jẹ́ pé ibi tí ọ̀rọ̀ gan ti fẹ́ wọ́ wá láti lẹ̀ lọ?
Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀, mo sọ fún yín pé àwọn MC pọ̀, kòyókòyó wà lórí stage, àwọn ọdẹ MC wà ń bẹ̀. Mo ní ìkọ́nà àbúrò mi lọ́wọ́ pé, ẹ̀gbọ́n mi, stage yẹn ti fẹ́ máa dàrú, ẹ jọ̀ọ́, ẹ má jókòó ń bí, ẹ má jókòó. Mo ti jókòó sáyé àwọn family wa ń bẹ̀, ẹ má jókòó ń bí, ẹ bá dìde kẹ bá control bẹ́ẹ̀ yẹn, jọ nítorí Ọlọ́run. Mo dẹ̀ pé ìlú mi ni reason tí mo ṣe dìde lọ nìyẹn. Ẹ sábà sìn, mi ò gba ẹni ìwé kankan sọ́wọ́ láti lè fi pọ́n ẹnì kankan lé, kí ìjà má bàa ṣẹlẹ̀ náà. Lèmi náà ṣe pé kí n yẹ fún àpọ́nlé tó tẹ bá pẹ́ nìkan lé, tẹ bá pẹ́ nìkan lé. Òde tó yẹ pé àwọn boys ló wà mẹ́, ìjà máa ń sábà ṣẹlẹ̀ nínú rẹ̀. Òun ni mi ò ṣe, mi ò pẹ́ nìkan kan lé mẹ́ o. Kò dẹ̀ sẹ́ tó wá bá mi, tẹ́ ẹ̀ bá wá bá mi pé lágbájá wà mẹ́, kí n kí má kì. Kò sí anybody tẹ́ MC ò lè kí, MC ò kí short anybody, má kì náà.
Tọ́ bọ́rọ̀ ṣe jẹ́ rèé o látẹnu Bàbá Láwórì. Ẹ torí pé ńgbà tọ́rọ̀ yìí tó bẹ̀rẹ̀ sí já rìnrìn lórí ayélujára, oríṣiríṣi lè ro àwọn ènìyàn ẹ, torí pé àwọn apá kejì náà jáde lóríṣiríṣi, wọ́n sọ̀rọ̀, ṣùgbọ́n nǹkan kan ní Bàbá Láwórì ń tẹnu mọ́, wọ́n ní ó yẹ kí fídíò wà. Èèyàn ṣáà máa ń lọ sí agbo eré tó jẹ́ pé láìsí ẹ̀ pé olóòtú ní nǹkan kan bí àwọn onífọ́tò káàkiri, ẹ̀rí táwọn kálukú ayọ̀ fóònù ẹ̀ jáde tẹ́wọ́ lórí TikTok, wọ́n á ṣe báyìí, wọ́n á kò tiẹ̀ sí ni àwọn ìròyìn tó jẹ́ pé tí àwọn èèyàn bá gbọ́, tó jẹ́ pé tí irú òde yẹn bá wáyé, tó jẹ́ pé àwọn ìròyìn yẹn gbogbo àtúnṣe ojúde ọba, gbogbo àwọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan láì ṣe pọ́n gbéṣẹ́ rẹ́ nìkan kan lóní kálukú mú sórí ayélujára. Òun náà ni Bàbá Láwórì, òun ni wọ́n ń sọ nípa ọ̀rọ̀ yìí. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n béèrè béèrè lọ́wọ́ yín, ọ̀pọ̀lọpọ̀ náà ló tún béèrè bẹ́ẹ̀ lórí ayélujára wípé ǹjẹ́ ẹ ti fi ọ̀rọ̀ yìí tó àwọn agbófinró létí?
Bẹ́ẹ̀ni, àgbà tó ṣẹlẹ̀ ní ọjọ́ kejìlá, the 26 Wednesday, àti report fún Commissioner for Police, Lagos State. Mo lè ṣe statement mi. Ṣẹlẹ̀ mọ̀ pé ọlọ́pàá wọ́n ní wọ́n ṣe ń ṣiṣẹ́ wọn. Èyí tẹ́mi rí pé mo lè ṣe nìyẹn, mo ti report ìtorí threatening, oríṣiríṣi threatening ni wọ́n fi ń threatening mi, tí mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run balọ̀bà tó máa ń pààyàn, Ọlọ́run ọlọ́ba tó máa ń jíyàn. So mi ní tìtorí tiwọn nísìnyí bá mi ò lè ṣiṣẹ́ kankan. So mo wà nílé, mo gba treatment. Bí iṣẹ́ mi kì í sùn láti bí ìjẹta ń sìn lóyìí tí máa ń kọ́ mi àti ìjẹta. Òye n bá ti máa múfù díẹ̀ báyìí, ara mi á ṣe sí, màá wá jókòó.
Orí la pè é.
Tí n bá jókòó, tó bá tára bá lọ́lẹ̀, màá tún bóyá ẹ jẹ́ ká. So gbogbo nǹkan yẹn ń ṣe mí, mo dẹ̀ ń lóògùn gan. Mo ń lóògùn torí tẹ bá rí múndùn yẹn, kì í ṣe kan kékeré o. Orí mi fọ́ gan ni o. Ṣùgbọ́n kọ́lọ́run máa kó ṣàánú èèyàn ni o. Kíní yẹn ó mo kàn dúpẹ́, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé gbogbo nǹkan tí mo Ọlọ́run ó ní nǹkan tọ́lọ́run fẹ́ fi mí ṣe ṣá tí mo ṣe ń dúpẹ́. Ní tọ́lọ́run fẹ́ fi mí ṣe, ó yí Ọlọ́run fúnra rẹ̀. Ìtorí ká ní bí kíní ṣe ṣẹlẹ̀ sí mi ni olódì mi kú. Gbogbo nǹkan tó bá sọ lẹ́yìn mi máa bá mi mu ni o. Òkú òkú ò kí n bá ráàyè rojọ́. Mohbad ò lè defend rẹ̀. Kò bá sọ bọ́rọ̀ òun ṣe jẹ́ díẹ̀. Èyí tọ́lọ́run fẹ́ mi láǹfààní tí mò ń sọ yìí, ìtorí pé mi ò kú ni o. Ká ní mo ti kú, gbogbo ọ̀rọ̀ tí Koko Zaria bá sọ, àwọn èèyàn gbàgbọ́ o. Nítorí pé nínú ọ̀rọ̀ tí àwọn méjèèjì jọ ń sọ, téèyàn kan bá ń parọ́ nínú àwọn méjèèjì, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ̀ ń mọ̀, ẹ mọ̀ ìgbékalẹ̀ irọ́, ẹ mọ̀ ìgbékalẹ̀ òótọ́, ẹ mọ̀ ìgbékalẹ̀ irọ́, ẹ mọ̀ ìgbékalẹ̀ òótọ́.
Àwọn kan ti sọ pé bóyá irọ́ ni, nǹkan kan ti wà, bóyá nǹkan kan ti wà tẹ́jọ́ fà papọ̀ tẹ́lẹ̀. Kinní kan kò lè kọ̀ọ̀kan lè dédé ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Ṣe rí àwọn tó sọ bó ṣe yí wọn sí náà ṣe ń sọ. Ókè, kí la jọ fẹ́ fà papọ̀ ní tíátà lè union lò? Ṣé mo fẹ́ gba gáràjì lọ́wọ́ ẹ̀ ni? Ṣé mo fẹ́ gba gáràjì lọ́wọ́ Koko Zaria ni? Àbó nǹkan fẹ́ gba tíátà lọ́wọ́ mi ni? A kì í gbà kàtà lọ́wọ́ akitì. Ẹ́ ṣé mo fẹ́ gba gáràjì lọ́wọ́ Koko Zaria ni?
Àbẹ́ ẹ tiẹ̀ ti ń bá wọn ṣe tẹ́lẹ̀ pé bẹ́ẹ̀ pé púpọ̀ nínú àwọn onítíátà wọ́n ní ààyò wọn, wọ́n dẹ̀ láwọn tó wọn náà bá jẹ́ onímọ́tò yẹn tó yẹ pé àwọn náà ń bá wọn, wọ́n ń bá wọn ṣe gẹ́gẹ́ bí ọmọlúwàbí, wọ́n ń ṣe dáadáa sí àwọn onítíátà, àwọn onítíátà náà dẹ̀ ń ṣe dáadáa sí wọn.
Òun ni adá fún yín. Ṣe rí MC Musiliu Olúọmọ Akínsànyà, ẹbí tèmi ni, Àwórì ni bàbá. Ìfẹ́ tí ọ̀pọ̀lọpọ̀ ní sí MC, ọ̀pọ̀lọpọ̀ òṣèré tó ní sí MC, òun ni gbogbo wa gbé sórí àwọn tọ́jọ́ ń ṣe union pẹ̀lú ẹ̀. Èmi nífẹ̀ẹ́ MC gẹ́gẹ́ bí pẹ́ bí mi ni. Tí bá ti wá rẹ́ anybody pẹ̀lú MC, mo gbọ́dọ̀ nífẹ̀ẹ́ wọn. Òun ló jẹ́ kí n nífẹ̀ẹ́ gbogbo àwọn tó kù. Lẹ́yìn MC nìkan tí màá gbé gbọ́rọ̀ bá sọ̀rọ̀, kò sí anybody tó lè wá bá mi pé mo wá bá wọn. Koko Zaria ò lè sọ pé ọjọ́ tí mo ti mọ̀ mo wá bá wọn pé jọ ìrànlọ́wọ́ ìwá ṣe fún mi.
Ìrànlọ́wọ́ rèé o.
Yìí mọ̀ ṣe. Ṣé tí bá ń pa mí bẹ́ẹ̀ ṣe ń wò mí? Tí n bá ti ń wò yín pé ẹ máa ń sọ̀rọ̀ jù, tí n bá rí yín bí ẹni tí ò lóòótọ́, èmi ò ní béèrè nǹkan kan lọ́wọ́ yín o. Ibi ò bá máa pa mí kẹ́ máa béèrè lọ́wọ́ pé ṣé mo ti jẹun, màá ní mo ti jẹun. Èmi ò ní sọ o. Ó pẹ̀lú nǹkan tí mo ṣe máa ń gbà àwẹ̀ lọ́pọ̀lọpọ̀ gbà. Kàkà kí n lọ tọrọ nǹkan lọ́dọ̀ èèyàn tí mo mọ̀ pé ọkàn mi ò true sí, màá yà mọ̀ dákẹ́, màá máa gbà àwẹ̀. Kọ́lọ́run bá lè fi san mí lẹ́san. Èmi pẹ̀lú wọn mi ń béèrè, wọ́n pọ̀ tó lè testify sí pé Láwòrán ò ní béèrè, á kàn máa wò yín báyìí. Mo ò ní béèrè nǹkan wọn. Mi ì béèrè owó lọ́wọ́ Koko Zaria rí láyé. Wípé bóyá kí wá lọ bá, wípé jọ àwọn ọmọ mi, ó rẹ̀ mí, jọ mo fẹ́ rògùn, jọ ebi ń pa mí, jọ mo fẹ́ ṣe nǹkan fún àwọn ọmọ ẹni, mo fẹ́ ṣe nǹkan fún kíní kan, jọ mi ò ṣe rí láyé mi. Èmi ò ṣe rí o. Ẹ mọ̀ pé ẹ̀jẹ̀ tí mo lùsì lọ́jọ́ yẹn pọ̀ gan. Àwọn oògùn tí mò ń lò ṣẹ̀ṣẹ̀ mo ń ṣiṣẹ́, ṣùgbọ́n òyì ń kọ́ mi. Òyì ń kọ́ mi. Mi ò ṣeré o. Bí ṣe ń bá yín sọ̀rọ̀, òyì ń kọ́ mi. Gbàtí
Àwòrán bí gbogbo ẹ̀ ṣe rí wà lórí ayélujára káàkiri tó yẹ pé téèyàn bá dorí àwọn nǹkan téèyàn bá rí pé sórí leléyìí wà.
pátápátá, pátápátá, òyì ń kọ́ mi. Mo kàn jẹ́ ẹnìkan tó jẹ́ pé mo máa ń fẹ́ ṣagídí. So agídí mi yẹn, wọ́n á ní kí n bá rí pé ó ti ń ṣe ẹ, bí ṣe jókòó yìí sí mo like ẹ̀. Mo like ẹ̀ báyìí. A ṣe máa dákẹ́, màá máa wò. Tára bá tún lókun díẹ̀, màá tún sọ̀rọ̀.
Ẹ̀tígẹ́tì ẹ̀ sìn. Ṣùgbọ́n mo nígbàgbọ́ kọ̀ọ̀kan lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba lọ́ba ẹlẹ́san. Ọlọ́run máa ń ṣẹ̀san fún ẹ̀dá tó rí i pé òun fẹ́ fi ọwọ́ ọlá àbí ọwọ́ agbára ó fẹ́ fi jẹ ọmọlàkejì ẹ̀yà. Mo mọ̀ pé owó pọ̀ lọ́wọ́ mi, ṣùgbọ́n bí ò pa mí. Ọlọ́run lo àwọn kan tẹ́pọ̀ kẹfẹ́ kébi pa mí, mo dúpẹ́. Mo lè má lè àwọn tó lóun náà sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní òun ti ga o. Èmi ò lè ṣépè fún yàn bẹ́ẹ̀ ṣé wò mí yẹn. Ẹni tó bá tó ẹjẹ́ tó wá parọ́ kan again. Gbogbo ọ̀rẹ́ mi yẹn bá ń béèrè, gbogbo ẹni tó bá lóun mọ̀ mi, tó bá ní mo wá fẹ́ kí òun, pàwọn ọ̀rẹ́ kan máa ń fi èpè kíra wọn. Tó bá nígbà tí mo fẹ́ kí wọn ní àìwọ́ kíní kan kẹ́ríkà, èmi ò ṣe. Mi ì mọ̀ torí pé tó bá ṣe fún mi, n bá fi ìyá bú ẹ, tí n bá bú ìyá ẹ tí mo fi kí ẹ, kò ní dá fún ìyá ẹ. Ẹ̀wọ̀n kan máa ń fi ṣeré.
Bẹ́ẹ̀ni,
Èmi ò lè ṣe fún yàn tó tẹ bá ṣe fún mi á dùn mí, torí mo nífẹ̀ẹ́ ìyá mi, mo dẹ̀ nífẹ̀ẹ́ bàbá mi.
ó máa dùn yín.
So òun ò jẹ́ kó mẹ́mi lára láti lè fi bú yàn. Ọ̀pọ̀lọpọ̀ kan wà tí ò mọ̀ mi lára tóun sọ lẹ́nu táwọn èèyàn mọ̀ pé Láwórì ò lè ṣe léyìí. I'm a good Muslim. Mo nígbàgbọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Èèyàn ń bẹ Ọlọ́run kó gbàrún ẹ̀. Ọlọ́run tí ì sọ fún ẹ pé mo ti gbàrún tó ń kí, o tún wá ń parọ́. Tó bá ń parọ́ ẹ̀ ṣé gbàrún náà ṣẹlẹ̀ gbàrún ẹ̀. Kí ni mo fẹ́ fi rọ́ọ̀ṣì pẹ̀lú ẹ̀? Yín tó ṣẹlẹ̀ lèmi sọ fún yín yẹn, gáskíà tó ṣẹlẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni, a dúpẹ́ torí pé ẹ̀yin náà lẹ lọ sógun, ẹ sì múròyìn ogun dé, ẹnu yín náà láti gbọ́. A bá yín dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá. Nípa iṣẹ́ rẹ̀ pé ní ìsìn yìí lásìkò tẹ́ wà yìí kò tiẹ̀ tí gbọ́dọ̀ ṣiṣẹ́ torí pé tí bá jẹ́ pé ẹni tó le tó le tó le débẹ̀ gan-an, ẹ lè jókòó bẹ́ẹ̀ ṣe jókòó yìí lórí ọ̀rọ̀ ìlera ibi tó dé dúró yìí, ṣé ibi tó ṣàṣe lẹ ti ń gba
Wọ́n gbìyànjú.
àwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó mọ̀ ń pa ẹ̀, kì í ṣe pé bẹ́ẹ̀ kàn wọlé ibì kan kí wọ́n náà wọ́n ṣe pé hospital ń bí ni o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, mo ti lọ ṣe scan orí, so mo ti lọ ṣe, so result yẹn náà ló ti jáde pẹ̀lú ògo Ọlọ́run.
Scan.
Téèyàn bá dúró pẹ̀lú àwọn drugs téèyàn máa ń lò, pẹ̀lú treatment téèyàn máa ń gbà, Ọlọ́run máa gbàkóso. So àti dúró àṣe because orí yìí ń sìn, ó máa ń fẹ́ yún mi. Ìgbà míì lóru, á ṣe pìpìpì bí kíkì wọn máa vibrate, mi ní lè sùn.
Bí èyí o.
So ó máa ń jẹ́ kó yẹ kọ́ mi torí ẹ̀jẹ̀ tí mo lose tó pọ̀ yẹn. So òun ló ń ṣe mí. So mi ì fi hospital lẹ́ngbà kan, ojoojúmọ́ ni mi ì fi lẹ́ngbà kan. Wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Nàìjíríà náà tó àìpé wọ́n dúró tì mí tán fẹ́ kí nǹkan kan ṣe mí. Mo dúpẹ́ gan-an. Mo dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ mi TAMPAN, wọ́n dúró tì mí gan-an.
Mo tiẹ̀ fẹ́ lọ sọ́dọ̀ bẹ́ẹ̀ yẹn gan náà pé gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèré, kí ni ipa tí wọ́n ti kó lórí ọ̀rọ̀ yìí? Nítorí pé èyí tí nǹkan ṣẹlẹ̀ sí èèyàn wọn ní ẹni tí ẹnu dẹ̀ ń kùn náà, àwọn náà jìnnà sẹ́gbẹ́. Kí wá ní ipa tán ti kó, kí ni nǹkan tán ti ṣe?
Wọ́n sì ń kópa lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n dúró. Tí n bá ní kí n máa mention orúkọ ẹnì kọ̀ọ̀kan, tí n bá dárúkọ, n bá rántí dárúkọ ẹnìkan, ó lè dábìnú sílẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn kan tí máa ń rò tí àti pọ́n èèyàn kan lé, ó máa ń ní mí lára nìyẹn. Ṣùgbọ́n ẹni tó kó gbogbo àpapọ̀ ní president TAMPAN. Ṣe àpékọ̀ tí president bá ti ṣe gbogbo ẹgbẹ́ ló ń ṣe. Gbogbo ẹgbẹ́ TAMPAN pátápátá wọn fi mí lẹ̀ o. Títí dọ̀la àjọ wà ní, títí di àná yìí àjọ wà ní. Àwọn ọgbọ́n náà tún níbi tó tún gbé mi lọ pé ẹ̀jẹ̀ bá ṣe special test fún. Táwọn ẹgbẹ́ TAMPAN tún gbé àwọn dókítà dìde. Tó gbé dókítà dìde pé kán wá yẹ brain yẹn wò, kán wá yẹ̀ mí wò. Báwọn ò ní fẹ́ kí wọ́n á dọ̀la tán àbí kí wọ́n tún dàgbà jù báyìí lọ, kí èèyàn á dẹni tẹ́ pé orí àwa ṣèkì báyìí. Ẹ̀sà mi sí gbogbo oríṣiríṣi ni wọ́n.
Má bínú pé ọmọ rẹ̀ rìn, orí wo ní ṣéèkì.
Ṣé pẹ̀lú condition ìgòmọ̀tẹ́ mà ní. Ìgòmọ̀tẹ́ náà là mọ́ mi lórí. Ọlọ́run ṣàánú èèyàn ni. Ẹ mọ̀ pé bójú mi ṣe ń dé ìsìn yẹn, ojú mi kàn máa ṣe zì, ìyá máa kọ́ mi. Gbogbo òṣèré ló dìde pẹ̀lú mi o. Gbogbo òṣèré pátápátá ló dìde pẹ̀lú mi. Gbogbo àwọn ọba ìlú Àwórì náà wọn ò dúró. Gbogbo ọmọ Àwórì, Àwórì ilẹ̀ pípa ni, Àwórì ilẹ̀ dídú ni, Àwórì ilẹ̀ fífún ni, gbogbo wọn pátápátá ló dúró tì mí. Ọ̀hún á sọ yé bàbá Àwórì Òkòṣó lè ń gbèlú alárugẹ ìkọ̀kan gbọ́dọ̀ ṣe o. Èyí tó ṣe pàtàkì ní health ẹ̀ ló ṣe pàtàkì o. Wọ́n mójútó mi púpọ̀ ju o. Wọ́n ń gbìyànjú pé ìkọ̀kan lè ṣẹ́ rẹ̀, o ò lè tọwọ́ rí ikú. Ìkọ̀kan lè ṣẹ́. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kí ọgbọ́n ṣe dúró tì mí.
Ọlọ́run bá ń dúró tì wọ́n. Ara ọ̀kan lẹ́ẹ̀ka yìí wá ṣe. Àwọn ọlọ́pàá Nàìjíríà ní bẹ̀. Kọ́ yẹ ká gbà mí, kọ́ má jẹ́ kí ẹ jẹ mí gbé. Wọ́n bá fi ẹ jẹ mí gbé, wọ́n bá fi ẹ jẹ mí gbé. Ọ̀pọ̀lọpọ̀ òṣèré lé òṣèfù. Mi ò ṣe kọ̀kan, mi ò ṣe kọ̀kan fẹ́lẹ̀ kọ̀kan, mi ò mí jà, mi ò ń bá ènìyàn jà. Màá jókòó mi jẹ́jẹ́. Bẹ́ẹ̀ èèyàn bá fún mi. Torí ànábà Muhammadu sallallahu alaihi wasallam, ó sọ pé fún máa tọrọ, wọ́n bẹ fún ẹ kó gbà. Bí wọ́n bẹ fún mi lè kàn má gbà. Ṣùgbọ́n kí wọ́n là tọrọ. Ṣé rí àwọn tẹ̀lé béèrè ọ̀rọ̀ mi lọ́wọ́ ẹ̀ pọ̀. Bọ́n ṣe close mọ́ mi tó bá ṣe jọ wà tó, bí ṣe mo ń dọ̀bálẹ̀ fún wọn. Nítorí bọ́mọ kékeré bá lówó lọ́wọ́ tó tún ní ìtẹríba, tá a bá fi ṣe bàbá wa kò báàdì. Ṣé ń gbọ́? Àti béèrè nǹkan lọ́wọ́ wọn. Màá kọ́ máa lọ béèrè, màá máa ṣe báyìí. Tọ́ bá ti wá rí mi pé dàgbọ́n mo fẹ́ sọ̀rọ̀, wọ́n á ní sọ̀rọ̀ wà ní. Màá ṣe wà ní báyìí. Ara máa ń tì mí àti béèrè nǹkan lọ́wọ́ yẹn. Kọ́ máa fún yàn ní nǹkan báyìí kí n jókòó báyìí. Wọ́n á ní lọ sọ̀rọ̀ náà. Ṣèbí kankan náà ní lọ sọ̀rọ̀ ẹbí ẹ̀ ní sọ̀rọ̀ mi ní lè sọ. Màá ní ẹ jẹ́ kó ṣe fáwọn ará àta náà, tó bá yá máa ṣe fáwọn náà. Gbogbo àwọn ẹbí mi ló mọ̀ pé mi kì í lè béèrè ọ̀rọ̀. Màá dákẹ́ ni. O bá ní ọmọ kékeré ni mí, màá máa wò ẹ́. Nítorí pé ilé ayé ta wá, ìjọ kan la wá bẹ̀, ìjọ kan la máa kú bẹ̀ o. Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ẹ̀yin onírọ́ pátá, ẹ rántí pé ìjọ kan lẹ wáyé, ìjọ kan lẹ máa kú. Tí njọ́ tí mo ti ń lọ ságbo láyé mi, tí mo ti ń lọ sí agbo, irú incident tó ṣẹlẹ̀ yìí, mi ò rí irú ẹ̀rí láyé. Ẹ bá mi dárúkọ MC mélòó nìjà ń ṣẹlẹ̀ lágbo tí ó máa ń ta bá MC lọ́pọ̀lọpọ̀. Onífújì ìjà máa ń ta bá wọn torí pé wọ́n fẹ́ gbowó lọ́wọ́ wọn ń kọrin. Àwọn MC ti máa sá lọ ńgbà míì kí eléré tó ṣe tán. Ìjà wo ló máa ń ta bá MC tí ò bá ṣe? Ẹ wo ìyá mi, èèyàn àárín wọn ó pè mí síwájú ẹ̀ báyìí, àárín wọn níwájú ẹ̀ níbi tí gbogbo wọn kọ́fà téèyàn dẹ̀ làgbọ́n mi lórí ń bẹ̀. Allahu Akbar. Wàá jẹ́jọ́, wọ́n máa jẹ́jọ́ Ọlọ́run, wọ́n máa jẹ́jọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìwọ rí mi wẹ́yìí, ó dẹ̀ ní kọ́ sọ̀gò, kọ́ sọ̀gò sátàrí fún mi, kọ́ sọ̀gò sátàrí fún mi, àtàrí mi ó bú gbẹ̀, ẹ̀jẹ̀ mi yọ, ó dẹ̀ kọ́ àǹkì kákó sórí sátàrí fún mi, Kẹ́mi mi gbẹ̀jẹ̀, Kẹ́mi gbà ká wo dẹ̀ ṣe tán, wo tán bọ́ọ̀tà gbangba ká ń parọ́ fún mi Koko Zaria. Gàlíyù, Gàlíyù, owó tó ń parọ́, wo tán bọ́ọ̀tà gbangba Kẹ́mi parọ́, Kẹ́mi parọ́ fún mi, Kẹ́mi parọ́ mọ́ mi fún ẹlẹ́dàá mi. Ọlọ́run adé gbogbo àwọn tó lágbára Ọlọ́run ṣẹ̀wọ́n sọ̀gò sátàrí fún mi ni. Gbogbo ẹ̀ tẹ́ sọ pé wẹ́ẹ̀ lórí, wẹ́ẹ̀ lórí, mo fà ilé kọ̀tù Ọlọ́run lọ́wọ́. Ẹ sí líbẹ̀, ẹ sí líbẹ̀. Ṣé mo ti parọ́ ọkàn rí jọ́ni tí ń lọ láyé? Ṣé mo ti parọ́ ọkàn rí tẹ́lẹ̀ sọ pé Láwórì ò parọ́ ńjọba ẹ̀ ẹ sọ rí? Ẹ pè kọ́nú gbogbo àwọn òṣèré tájọ wà tí n bá ti parọ́ rí, èmi gan máa sọ pé mo ti ń sọ̀rọ̀ jù, pé má sọ̀rọ̀ o. Mi ò ń ṣàbòsí. Tí kò bá ṣẹlẹ̀ ni máa sọ, bẹ́ẹ̀ bá fún mi lówó sẹ́yìn, màá béèrè pé èlò náà fún ọ. Tí n bá gba 10,000, máa fún ọ ní 5,000. 10,000 ló fẹ́ mi o, lágbówó sí lọ́wọ́ ẹ o. Èmi máa ń sọ. So bọ́lá ṣe dá mi nìyẹn.
Tọ́ Bàbá Láwórì, látìgbà tí ọ̀rọ̀ yìí ti wá ṣẹlẹ̀, ǹjẹ́ ẹ ti rí oníṣẹ́ láti ọ̀dọ̀ àwọn tó súnmọ́ ọ̀gbẹ́ni Koko Zaria, àbáwọn alájọṣe wọn, àbáwọn tí wọ́n jọ jẹ́ tán jọ ń wà tán tiẹ̀ ti kàn sí ẹ̀lẹ́ńbẹ̀ yẹn pé ò lọ́rọ̀ ṣe rí o, ǹjẹ́ nǹkan báyẹn ti wà?
Kò lè sí, Ọlọ́run rẹ̀ ń jẹ́ kó sí, kò ní wà lágbára Ọlọ́run. Nítorí ibi tí làákàyè èèyàn bá mọ ló máa fi hùwà mọ́. Gbogbo àwọn tó tẹ̀lé bí làákàyè wọn ṣe mọ wọn ṣe fi ń hùwà. Ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ ń bọ́ sórí social media, ó ń sọ nǹkan tí yóò mọ̀ pa nǹkan tó ṣẹlẹ̀. Nítorí pé iná Ọlọ́run á jó ẹlòmíì, wàhálà ayé lẹlòmíì ti máa jìyà lọ sọ́run. Iná Ọlọ́run á jó ẹlòmíì débi pé ọ̀rọ̀ ẹ̀ ìgbéni níjà tóun fẹ́ ṣe tó ṣe lọ́nà àbòsí lọ́lọ́run máa fi fìyà jẹ ẹlòmíì. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ o.
Ẹ tí n bá ní kẹ́ wá wo àárín yẹn nígbà tí kinní yẹn fi máa ṣẹlẹ̀, ǹjẹ́ ẹni tí ó múgò yẹn gangan ǹjẹ́ lè tẹ́ bá tó bá dúró báyìí, ǹjẹ́ lè tọ́ka sí pé wo ẹni ọ̀hún?
Wàláì, ẹni tó fọ́ ìgò mọ́ mi lórí gangan gangan, one black boy báyìí, young guy, young guy, ó ní irùngbọ̀n kékeré báyìí, young guy, ó wọ top white, wọ jeans, light blue jeans ló wọ̀.
Àárín wọn bẹ̀ gẹ́gẹ́ gẹ́gẹ́ ló wà.
Dúdú.
Tẹ bá ka Kókó, tẹ bá ní Koko Zaria, tẹ ń ka wọn báyìí, wọ́n pọ̀. Koko Zaria, apá olówó ìdìbò, gbogbo ọjọ́ tó kọ báyìí ní ẹ rí bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀, ọmọ wọn ni, bọ́ọ̀ì wọn ni. Ṣùgbọ́n mi ì mọ orúkọ ẹ̀, nǹkan ẹyọ kan tí mi mọ̀ ni. Ṣùgbọ́n pé ẹ tó làgbọ́n mi lórí àbà ẹni tó mú gò lójú mi níwájú Koko Zaria lójú mi, mi ní rí.
Pé àárín wọn
Ṣebí Koko Zaria ló dúró yìí, tépù ló lọ yìí, mo bá yẹ sọ̀rọ̀ sí i, mo máa yí padà ló mú gò lójú mi báyìí. Mo dẹ̀ gbẹ̀yìn ẹ̀ kọjá, ó dẹ̀ gbé. Ṣé mi ìwà ní rí ẹni tó mú gò? Mo rí i, Ọlọ́run kó ṣàánú wa, mo rí i.
Tọ́ òun náà ni ẹ ti gbọ́ lẹ́nu ẹni tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ sí báyìí. A ti gbọ́ ẹnu ti bàbá Láwórì nípa nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹ̀. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀yin olólùfẹ́ wọn ẹbẹ̀ ṣe ń bá wa sọ̀rọ̀ láti lè ṣe Kí la rí gbọ́ lórí ayélujára pé ẹ ní nǹkan kan àbí kejì tẹ́ bá fẹ́ ṣe fún wọn, bóyá fún ìrànlọ́wọ́ fún mẹ́díkà wọn, fún ètò hospital jáde, àti ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wọn gan tí ẹ fẹ́ fìfẹ́ hàn wọ́n, ààyè wà ó. Torí pé kí n tó bẹ̀rẹ̀ ètò mi ti sọ fún bàbá pé àwọn nǹkan báyẹn ti ń wọ, àwọn kan ń béèrè pé ṣáwọn lè ṣe ìrànwọ́, àwọn lè náwó ìrànwọ́. Mo ní bẹ́ẹ̀ ni, wọ́n lè náwó ìrànwọ́. Bàbá, tí èèyàn bá fẹ́ náwó ìrànwọ́ sí yín, ẹ má bínú, kì í ṣe bẹ́ẹ̀ kúkú tọrọ, wọ́n tọrọ o, wọ́n tọrọ o. Ṣó báwo ni, ṣé àkáǹtì ni àbáwo náà ṣe lè get through sí yín, báwo náà ṣe lè tọpasẹ̀ lọ́dọ̀ yín láti ṣèrànwọ́ tí ó bá wù wọ́n tó fẹ́ ṣe?
Gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ pé lè fi bá mi kọ̀yà, ẹ̀jọ̀ bá mi kọ̀yà. Wọ́n fìyà jẹ mí o, wọ́n fìyà jẹ mí, kì í ṣeré o. Orí mi ni o, èmi ni mo mọ bó ṣe ń ṣe mí o. Mo fẹ́ kẹ́ bá mi kọ̀yà ni. Gbogbo ọ̀nà tẹ́ bá mọ̀ láti bá mi kọ̀yà, ẹ jọ̀ọ́ ẹ bá fi kọ̀yà yìí. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Gbogbo ẹni tó bá lè ṣe ìrànlọ́wọ́ fún wọn lórí àti má jẹ́ kí ìyà yìí jẹ wọ́n gbé, òun ni wọ́n ti sọ bó ṣe rí lórí ètò yìí tí wọ́n fẹ́ nìyẹn. Ṣùgbọ́n ẹ tún rí o, ní ilẹ̀ Nàìjíríà lójúmọ́ tó wọ́n lónìí, ẹni tí ó bá gba ìtọ́jú nílé ìwòsàn, owó ní ò ná o. Bàbá Láwórì láwọn ò fẹ́ owó wa láti ìbẹ̀rẹ̀. Wọ́n ti sọ pé káwọn nìkan má dáwó fáwọn, àwọn òfò pọ́n dá ọ̀rọ̀ owó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀yin olólùfẹ́ wọn láti ọ̀dọ̀ wa nílé iṣẹ́ Kí la rí gbọ́ àti sí ìdáhùn ìbéèrè ẹ̀yin olólùfẹ́ wọn tẹ́ ti wá sínú àpò wa sọ̀rọ̀ pé báwo lẹ ṣe lè kọ́ńtàkì bàbá yìí, pé ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ fẹ́ ṣèrànlọ́wọ́ fún wọn. Bẹ́ẹ̀ ni ẹ lè ṣe ìrànlọ́wọ́ yìí, ẹ lè gba ọ̀dọ̀ wa láti lè ṣe Kí la rí gbọ́ ṣe ìrànlọ́wọ́ tí ẹ bá ní gẹ́gẹ́ bí olólùfẹ́ yín fún bàbá Láwórì láti kún wọn lọ́wọ́ fún ètò ìlera wọn bó ṣe wù yín láti inú yín wá. Ẹ jẹ́ kí n fi nọ́mbà bàbá Láwórì síta. Nọ́mbà nìkan ni bàbá fún wa, ní nọ́mbà wọn ti dá a báwọn. Ẹ jẹ́ kí n fi nọ́mbà wọn síta fún yín báyìí: 0035534 567, 0035534 567. Òun náà ni nọ́mbà ilé tẹ́ fi lè bá wọn sọ̀rọ̀ láti ṣèrànlọ́wọ́ lórí ọ̀rọ̀ pé wọ́n ń fẹ́ ìdájọ́ òdodo, kí ọ̀rọ̀ yìí kó lè fojú hàn, ká lè mọ ẹni tó ń parọ́, ká lè mọ bí ọ̀rọ̀ yìí ṣe jẹ́. Òun náà ni wọ́n fẹ́. Bẹ́ẹ̀ náà ni gbogbo àwọn olólùfẹ́ wọn náà sì ń fẹ́ kọ́rọ̀ yìí kó má di pé bóyá èèyàn ń rọ sápá kan, kọ́rọ̀ yìí kó jẹ́ ojú táyé pé kí ló ṣẹlẹ̀ gan-an, kí gbogbo ẹ̀ kó lójú. Òun náà ni wọ́n sọ pé àwọn ń fẹ́ ìdájọ́ òdodo lórí eléyìí tí ó ṣẹlẹ̀ sí wọn, kí ìyà yìí kó má bàa jẹ wọ́n gbé. Láti ìkànnì Kí la rí gbọ́ tẹlifíṣàn, ẹnu oníkàn, òun náà ni ètò eléyìí tí a gbé wá fún yín. Lágbára Ọlọ́run, lọ́jọ́ mi a ó tún máa mú ẹlòmíì tó tún ní tó ń gbé lọ́kàn tó fẹ́ sọ wá fún yín lórí ètò yìí. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Lágbára lọ́wọ́ Ọlọ́run náà, àlàáfíà Ọlọ́run ni mo fi yín sí. Òun náà ni màá tún padà bá yín nígbà míì tàbá tún gbé ẹlòmíì wá lórí ètò yìí. Ó rí wa.
Ẹ sáré ṣe kọ́ọ̀lù.
Ẹ̀sùn lù ẹ̀ wá. Ẹ̀sùn jí mi nínú.
Olúwẹ̀wà kọlù rẹ̀ sí ni. Àlọ́ òórùn wo lẹ́sùn yìí?
Ibi lèmi ti ń dírí màá lójú oorun. Kí n bá ọba Saudi Arabia, kí n bá ṣe mítìnì. Ipe mò ń bọ̀ ní Mọ́kà lọ́dún. Ẹ jẹ́ disturb mítìnì là ń jẹ. Ta ló lú ẹ?
A ti dààmú káàkiri. Kò síbi tá a wá yín dé gbogbo nulẹ̀ àfi ìgbà tábẹ́rẹ́ sọnù ni.
Ṣé rí Kọ̀bìlà Fẹ́mi? Ó take a Lord fáre fáre into the hand. Ṣùgbọ́n wọ́n ilẹ̀ yìí now, àwa fáwa fáwa Àwa fún àwa take hand into the law.
Yes, bẹ́ẹ̀ni.
Bàbá lè rí bẹ́ẹ̀ kiri Fẹ́mi kọ́bùlà pípa ni jíjájẹ gígẹ́jẹ fi gbálẹ̀ jẹ́ gbalimú gbálìpá dálìpá bọ́yẹ bójú ẹni. Fẹ́mi kò lè bọ́ nínú ẹ bí inú bẹ́ẹ̀ pẹ̀lú ẹ sáwọn.